Adániwáyé, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ náà? Ohun gbogbo le koko, ìlú òtẹ́nì kankan lára. Èpo wọn, owó òsì, ohun gbogbo dojúrúpo, ìlú ọ̀rọ̀. Ààrẹ wa Muhammadu Buhari, gómìnà báńkì àpapọ̀ Godwin Emefiele, ṣe bẹ́ẹ̀ lọ́kàn àgbàṣe wa ń sọ̀rọ̀ bí èwe dán. Kí ló wá dé? Òṣàbò lè gbèmí kówó ẹbọ tí mo fún ọ lé ń lọ́wọ́. Kí ló dé tó ń gbogbo wa nira fún wa? Arántí ìgbà tá a dìbò yàn yín lọ́jọ́ sí, ẹ ò sọ pé fi wá jẹ̀yà bẹ́ẹ̀. Ààrẹ ilé aṣòfin àgbà Ahmad Lawan ara ní gbogbo aráàlú ẹ̀sìn mi pínpín. Abẹnugan ilé aṣojúṣòfin ọ̀nkú Gbàjàbíàmílà ẹgbani ayé le. Ẹ̀yin mínísítà, ìlú òmọ̀rọ̀mọ́, kí ló dé? Ẹ̀yin gómìnà, ẹ̀sìn gbà wálẹ̀. Ẹni akówó ọwọ́ wálé àṣìṣe kẹ́kọ̀wó tuntun dà sí wa lápò lọ̀rọ̀ ńlá bá dé. Sáà tí ẹ bẹ̀yìn kẹ́ ẹ tówó wa yà ńlẹ̀ yìí ni ẹlẹ́ẹ̀tówó ṣe ẹ sọ gbogbo ayé sínú wàhálà. Bẹntiróòdì gbọ̀nsẹ̀ lábẹ́ ẹ̀kú, owó gọbọi la fi ń repo. Ẹ ò tiẹ̀ wá lọ́kàn ńlẹ̀ yìí mọ́. Alágbára ló ń náwó tuntun, ara ní mẹ̀kúnnù. Èpè àgbààgbà, àṣẹ ọmọdé ìlú àbí gbogbo ẹ tó máyélé. Ẹ ò tọ́jú aráàlú, ìpolongo ìbò lẹ́yìn káàkiri. Gbogbo ẹ tó bá gbowó bọ̀bẹ́ kó tó dìbò tí ń bọ̀ níwájú, ẹ ò ní lálẹ́, gbogbo yín lẹ mọ́ lálẹ́ ẹlẹ́. Ọ̀yin Adégbóyèga Àlàní, Àlàní Akéwì lèmi ń jẹ́. Ilé wa gangan bàbá gbé bí mi, ọ̀dẹ̀dẹ̀ wa níyàwó mi dàgbà.